Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, advice ni fún àwọn tó ń contemplate láti fi ọkọ wọn sílẹ̀ torí wọ́n lọ yan àlè. Àlè yẹn, ah, ó dẹ̀ ń promise wọn ní heaven and earth. A devil you know is better than a devil you don't know. Nígbà míì, má torí pé àlè ń promise ẹ everything, kó wá fi ọkọ ẹ sílẹ̀, because ìwọ tó ń fẹ́ àlè mọ́kọ ẹ lára, there is a bad clause with that too, because tó ọkùnrin tó bá torí ẹ̀ bá pé, you are unfaithful to your husband with that concubine. Kí ló fún ọkùnrin náà ní guarantee pé ò ní wá ẹlòmíì náà lọ́jọ́ iwájú kò fòun sílẹ̀? Ọkùnrin tó bá ní làákàyè ni o. Tára àwọn ọkùnrin mi orí méjì lọ ní inú ṣòkòtò àti torí wọn rorí dáadáa, but obìnrin, yẹ ká jẹ́ kórè wá pé ká má dẹ̀ wo aago aláago ṣiṣẹ́ ẹ torí ọkọ lágbájá ń ṣe nǹkan fún, kò ṣe fún ẹ, ó lọ yan àlè níta, àlè ń promise ẹ heaven and earth. Ó ṣẹ̀ṣẹlẹ̀ séèyàn kan sì ni ó ti ń regret ẹ̀ sìn. She left her matrimonial home torí nǹkan kéékèèké tí àlè ń promise ẹ̀ yẹn, tí wàá tún wá promise ẹ̀ ní bigger thing pé ò tí ì rí nǹkan kan o, tó bá fi bọ̀bọ̀ lórí burúkú yẹn sílẹ̀, nǹkan tí máa ṣe fún ẹ. Ó ti fi má yẹn sílẹ̀ sí bọ̀bọ̀ yẹn, ò ṣe nǹkan kan fún ó ń kábàámọ̀ níbi tó wà yìí. Ẹ má jẹ́ ká ṣe nǹkan tá a máa kábàámọ̀ lé lórí. A lè gbọ́ gburugburu òjò sí ká domi àgbàdànù, because èèyàn ò lè máa fẹnu promise ẹ ní nǹkan. I have to see it. Torí ẹ̀ lọ ṣe ń sọ pé watch people actions, not words, because mo rántí ìgbà kan náà téèyàn kan lòun like mi, mo ní ẹ ọ̀rọ̀ lè wà ń bẹ̀, but kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ lọ fi $20,000 sínú account mi, ìgbúrò ẹ̀ mọ̀. Èmi ni èèyàn kan fẹ́ fi ẹnu wọ́n ní ẹ tó ń gun ẹṣin lọ kó dó bàbá èèyàn kan, èèyàn kan wá fẹ́ fi kẹ́tẹ́kẹ́tẹ́ wá dó bàbá tèmi. Kò jọ rárá, kò jọ rárá o. I'm not going to go from frying pan to fire, because bá tiẹ̀ fẹ́ fọkọ mi sílẹ̀, ẹni tó yẹ kó tọkọ mi bá gbọ́, jìnnìjìnnì máa bo ni pé ó lọ yàn níbi tó dáa. Kì í ṣe pé màá fọkọ mi sílẹ̀, màá wá lọ fẹ́ olórí burúkú kan tó yẹ pé ó kàn promise mi ẹ, ó máa kọ́lé fún mi, ó máa ra mọ́tò fún mi, ó máa sanwó school àwọn ọmọ mi. Nígbà tí mò ń fọkọ mi, ẹni máa ti máa rí àpẹẹrẹ kó o fẹ́ o lè tọ́jú mi. Gbọ́ ẹlòmíì ó wà nílé ọkọ tòótọ́, which is kì í ṣe pé mò ń support wọn. Àlè ló ń bọ́ wọn nínú ilé, ló ń bọ́kọ, ló ń bá yàwó, ló ń bọ́ àwọn ọmọ. But one thing, you left your husband torí pé èèyàn kan promise ẹ ní heaven and earth. Now you ṣẹ̀ wá rán àwọn èèyàn kan lọ bí ọkùnrin yẹn. Ọlọ́run á jẹ́ kó gbọ́ o. Tó bá gbọ́, bọ́ sí lucky ẹ̀ ni. But ẹ má jẹ́ ká torí àlè fi ọkọ wa sílẹ̀, ẹ̀dá obìnrin, ọkùnrin, because nǹkan táwọn obìnrin míì ń gbà lọ́wọ́ ọkùnrin, ọ̀tọ́kùnrin míì ń gbà lọ́wọ́ ìyàwó ẹlòmíì tó wà níta, surface lọ rí níta yẹn, ó mọ nǹkan tí wọ́n ń go through nínú ilé. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.